Mo bẹ̀ gbogbo àgbáyé pátá lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat. Ọ̀rọ̀ Oríyọmí Hamzat kì í ṣe ọ̀rọ̀ wípé wọ́n ti èèyàn lásán àbí wọ́n tẹ èèyàn mọ́lẹ̀. Mo bẹ̀ gbogbo àgbáyé àti gbogbo òbí tí ìjàmbá tó ṣẹlẹ̀ sí ní Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ Oríyọmí I am Hamzat, mo bẹ̀ yín. Kò sórí ọ̀fẹ́ púpọ̀ fún mi láti sọ̀rọ̀ púpọ̀ tó kún bí ìṣẹ́jú mélòó kan tí mo máa fi sọ̀kalẹ̀ lórí òkè 21 days tí mo ti wà lórí ẹ̀ láti on the 1st of December. Ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún gbogbo ẹ̀yin tí ìṣẹ̀lẹ̀ ńlá bí yìí ṣẹlẹ̀ sí pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ má bínú sí Oríyọmí Hamzat. Kì í ṣòun náà, ẹni tó ní ọkàn rere ni láti ṣàánú mẹ̀kúnnù, ṣùgbọ́n ejò lọ́wọ́ nú. Olúwa sọ débi wípé nínú gbàgede yẹn wọ́n ṣí nǹkan kan sílẹ̀ tó jẹ́ pé nínú afẹ́fẹ́ ló ti rìn. Òun ló pa ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ láti lè kó bá Oríyọmí Hamzat. Ohun tí mò ń sọ yìí kò jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá dẹ̀ lágbára inú ayé, ẹ jẹ́ kó lọ wádìí ẹ̀. Olúwa sọ wípé kì í ṣe wípé ohun tó Oríyọmí Hamzat ṣe kì í ṣe pé kò plan ẹ̀ dáadáa, ṣùgbọ́n àwọn kan wà nínú gbàgede tó ṣí nǹkan kan sílẹ̀. Ohun tó lè ṣí sílẹ̀ ó ju ẹ̀mí àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ lọ. Òun ló gba ẹ̀mí àwọn ọmọ yẹn láì jẹ́ wípé kí Oríyọmí òun ló ṣe nǹkan kan. Orí lóríyọmí fẹ́ ṣe. Ẹ má jẹ́ ká fi ibi sú Oríyọmí. Oríyọmí Hamzat orí ló fẹ́ ṣe, àbí ìyàwó bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ti ìgbà kan, orí ló fẹ́ ṣe. Kò sí nǹkan kan tó wà ń bẹ̀. Èèyàn ọmọ aráyé, ẹ jẹ́ ká máa gbóhùn Olúwa. Ṣùgbọ́n nínú gbàgede yẹn, nítorí àwọn kan wà toríyọmí ti tú sílẹ̀ tí wọ́n dẹ̀ ní lọ́kàn láti ṣe àkóbá fóríyọmí, wọ́n wá síbẹ̀ níjọ́ yẹn, wọ́n fi nǹkan kan. Àwọn ọmọ kékeré tí wọn ò lágbára nǹkan yẹn ló lọ affect. Ẹni tó mọ̀ mí mọ̀ mí dáadáa o. Mi sọ àsọtẹ́lẹ̀ kó má rí bẹ́ẹ̀. Ohun tó Olúwa fi wọ̀n mí, òun ni mò ń sọ yìí. Déédéé bí aago, this is 3:33. Tẹni tó bá dẹ̀ mọ̀ mí bá ń wo program mi lọ́wọ́, á mọ̀ pé lẹ́ni gangan ni mo máa sọ kalẹ̀ orí òkè ẹ̀mí tí májẹ̀mú tí mo lọ 21 days. Ohun tó Olúwa sọ fún mi ní ṣùgbọ́n wọ́n bẹ̀ gbogbo ẹ̀yin màmá, gbogbo ẹ̀yin bàbá tí kìíní ìṣẹ̀lẹ̀ ṣe fọwọ́wọ́nú o. Olóore yín òun ni Oríyọmí o. Ẹ má jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí Oríyọmí Hamzat. Ẹ má jẹ́ kí èṣù àti ẹ̀tàn tẹ̀ṣù lò, ẹ má jẹ́ kó tì yẹn kó jẹ́ wípé Oríyọmí Hamzat ó máa padà wá wálẹ̀ o. Olóore yín lóríyọmí Hamzat.